Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kí a má máa jẹ́ kí èèyàn bá èèyàn jẹ́ fún wa, kí a find out irú èèyàn tó jẹ́ ká tó reach conclusion wa. A lot of times àwọn èèyàn máa ń bá èèyàn jẹ́ torí ìgbà míì wọn ò fẹ́ kí èèyàn share nínú goodness tó ń rí lọ́wọ́ onítọ̀hún yẹn, benefit tó ń rí. And sometimes wọ́n máa ń warn wa náà nípa ẹlòmíì tó jẹ́ pé wọ́n jẹ́ èèyàn dáadáa, but oh, a lè mọ ẹni tó da àti ẹni tí kò da ní òkèèrè. Tá a bá move closer to them la tó máa mọ bóyá ìwà wọn da àbí ìwà wọn ò da. Tá a bá move closer to them, tá a bá rí pé ìwà wọn ò da, kò bá kùngbé, a lè move away from them. But ká má máa jẹ́ kí àwọn èèyàn fẹnu lé ẹni tó máa ṣe wá ní àǹfààní àbí olóore wa jìnnà sí wa. Out of curiosity, mo ti meet a lot of people in my life tá a jẹ́ pé àwọn èèyàn ti sọ fún mi pé, ah, èèyàn burúkú ni wọ́n, àṣà ni wọ́n, ìkà èèyàn ni wọ́n. And I move closer to them, mo rí pé, ah, nǹkan tí wọ́n sọ nípa àwọn onítọ̀hún yẹn kọ́ ni mo bá. They tends to be nice people, kind people, compassionate, givers. So kí wọ́n má jẹ́ kí èèyàn fi ẹnu bà tìyàn jẹ́ fún yàn. And a lot of people náà làwọn èèyàn ti sọ̀rọ̀ mi fún náà rí tó jẹ́ pé, ah, obìnrin yẹn kò dáa o, èèyàn burúkú ni. And then when they get closer to me, they find out differently pé, ah, nǹkan tí wọ́n sọ nípa yín kọ́ ni a bá. So ọ̀rọ̀ mi ò pọ̀ lónìí. Ẹ má jẹ́ kí a máa jẹ́ kí àwọn èèyàn tí olóore wa jìnnà sí wa. Tí èèyàn bá da, tí kò bá da, actions ni wọ́n máa fi mọ̀ ńgbà mí, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Sometimes náà wọ́n máa sọ fún wa pé èèyàn ò da, and you move closer to them, wà á rí i pé èèyàn burúkú ni wọ́n. But at least o move closer to them láti mọ irú èèyàn tó jẹ́. And sometimes no, you move closer to them and you see something else, wonderful people tó yẹ pé, and they are still in your life now, tó yẹ pé you've been friends for a long, long time. So ká má máa jẹ́ kí àwọn èèyàn bà èèyàn jẹ́ fún wa láti òkèèrè nígbà tá a mọ̀ wọ́n. And some people, they keep to themselves. Ẹ máa rí wọn, ẹ máa rò pé, ah, they are arrogant, they are proud. No, maybe they've been beaten by friendship before, tó yẹ pé they just want to keep to themselves now. Ìyẹn ò mean pé èèyàn burúkú ni wọ́n. And you get to know them, you see that they are nice people. And when they tell you their stories, wàá rí i pé wọ́n ní right láti keep to themselves, because being alone sometimes, there's nothing bad, bad in it. Being alone, ó máa yẹ kí èèyàn remain focused. Maybe you wasted your time on a lot of things tó yẹ pé you looking back to regret pé, kí ni mo ṣe gbogbo irú nǹkan báyìí fún? So the more older we get, being alone is good, because one time in life, later in life, we going to be alone. Ara pàápàá ó máa kọ̀ láti máa jáde, ẹsẹ̀ pàápàá ó máa kọ̀ láti máa rìn kiri. So being alone is good, but nǹkan tí kò good ni looking down on people and spoiling people's name torí selfish acts wa. Let people find out who that person is. Ẹ má fẹnu bà tìyàn jẹ́, ẹ má jókòó síbi tó ti ń bà tìyàn jẹ́, because tó bá jókòó tì wọ́n, tó join chorus wọn tẹ́ ń bà tìyàn kan jẹ́, tó bá dìde, ta ni topic? You are going to be the topic. So find out who the people are kó tó jump into conclusion whether they are good people àbí wọn ò dáa. Èèyàn ò lè mọ ẹni tí kò dáa. Actions ló máa ń jẹ́ ká mọ̀. Words can fool us sometimes, but bí èèyàn bá ṣe ṣe sí ẹ, ẹni tó jẹ́ pé they are happy when you are happy, they are sad when you are sad, those are good people in your life, people that you can rely on, because nílé ayé yìí, selfishness ó bà ilé ayé yìí jẹ́. Ẹlòmíì, torí pé wọn ò fẹ́ kó o gbádùn onítọ̀hún yẹn ni wọ́n ṣe fẹ́ kó súnmọ́ wọn, because oore tó ń jẹ nípa ní ara onítọ̀hún yẹn. So má jẹ́ kí èèyàn fi ẹnu bà ti anybody jẹ́ fún yín. Ọlọ́run ò ní bà tiwa jẹ́ o. Ọlọ́run ò ní bà tiwa jẹ́. Ọlọ́run ò ní bà tiwa jẹ́. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Kí Ọlọ́run bá kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Peace out. Ire o.